Ọ̀gá níyọ̀ láwùjọ yèèpẹ̀, ọ̀gá ni lékèlékè láwùjọ gbogbo ẹyẹ. Gbogbo ará Ìdànrè, Ìfẹ́dọ̀rẹ́ Federal Constituency, ẹ kú ilé. Ọmọ aláṣẹ bá yín lálejò. Ìmọ̀ràn kan ni mo mú tọ̀ yín wá. Ọpẹ́ tí mo ti ń gbọ́ nípa ọ̀jọ̀gbọ́n olóṣèlú òfin tiẹ̀ sílẹ̀ gbọ́ tẹni ẹlẹ́ni tí bọ́lọ́run ọba ló ń bá wọn gbọ́ bùkátà. Honourable Festus Ọlárẹ̀wájú Akígbàsó, ó náà ni mò ń bá wí, ọ̀jọ̀gbọ́n oníwà rẹ̀lẹ̀. Ọ̀rọ̀ afúnimásìrègùn mo sì káwé wọ́, bó ti ń fúnni lọ́lá rẹ̀ ń pọ̀ sí i. Mo rìnrìn àjò láti Texas l'Amẹ́ríkà, mo sì wálé. Ìlú Ìdànrè àtàgbègbè ẹ̀ gan ìlú àfojúsùn mi. Mo wá ṣèwádìí ẹni tó ń jẹ́ Honourable Ọlárẹ̀wájú Akíngbàsọ. Ìròyìn kan ni mo gbà bí gbogbo ará àgbègbè rẹ̀ ṣe ń jó tí wọ́n ń yọ̀ wípé irú Honourable First West gan la lè pè kó wá dání. Ó tọ́ lẹ́ni tó yẹ kó lọ sojú nílé ìgbìmọ̀ asòfin. Èmi ò bá yín gbélé ìwádìí wọn tẹ̀lé. Ó lọ́pọlọ, ó nímọ̀ ìjìnlẹ̀ tó dá yàtà. Honourable Festus Ọlárẹ̀wájú Akíngbàsọ ti lóye òṣèlú pẹ́. Ẹ̀wọ̀n tó ń gbéṣe ká tó pé kó wá dádé. Ọ̀bẹ́tẹ̀ for House of Representatives Ìdànrè Ìfẹ́dọ̀rẹ́ Federal Constituency ló lè ràn yín lọ́wọ́. Mo gbọ́ pọ̀ra generator ẹ̀ka ìmọ̀ye. Ó fáwọn èèyàn tó ń bẹ ní Ìfẹ́lódùn pẹ̀lú Ìdànrè ní refrigerator ńláńláńlá. Ó rà fún hairdressers, ó tún rẹ̀rọ ọlọ́ta. Àwọn máṣíìnì fáwọn ọlọ́kadà tá a lè kà tán kọ́. Lọ́jọ́ àti ńlá sojú ní Ìdànrè Federal Constituency, mi ò tí ì rírú èyí rí. Wọ́n ní Ìdànrè òbí mọ rí, Ìdànrè ti bí kan ṣoṣo. Ṣé bẹ́ẹ̀ rí ilé ọba tó tún ṣe tó gbogbo ẹ̀dùn wò tó mọ́yán rí? Bíná bá lọ nílé ọba lẹ́ẹ̀kan, generator mẹ́fà á dáhùn. Àwọn arúgbó tó ń fún lówó ń kọ́ gbogbo kó lè gbàgbé. Bá a bá lè gbé wọlé ìgbìmọ̀ asòfin, àjẹsẹ̀pá àtúnṣoríire. Ẹ jẹ́ kọ́ bẹ́tẹ̀ kó ilé ìgbìmọ̀ Àbújá kó gbogbo kó lè sùn wá bọ̀. Ṣé bẹ́ẹ̀ ráwọn tó ra gáàsì ìdáná fún? Ọfẹ́ kìdànrè Ìfẹ́dọ̀rẹ́ kó dàbí Àbújá, kágbègbè wa lè dùn wò bíi Lọ́ńdọ̀nù tuntun. Ọfẹ́ kára oko gbádùn bí ara lé ni. Ẹ wá dúró solar tó pín ní gbogbo ògbèríko gbogbo. Kànga àgbàlódé ńkọ́, èyí tí í ṣe kànga dẹ̀rọ. Àwọn ọ̀nà tá a rò pa lè gbà mọ́ láéláé. Alára ẹ̀ka lọ, ẹ wá wo ohun tó lú ọmọ ṣe. Ẹ lọ sí CAC Grammar School tó ń bẹ nídànrè. Mo rò pé aríbílẹ̀ ìwé ọ̀hún ṣe rí. Ẹ wò ó bó ṣe sọ iléèwé ọ̀hún dọ̀tun. Ó lé ní 12 classroom tó tún ṣe lọ́nà tìgbàlódé. Irọ́ ni mo bá pa, ẹja lọ sọ́jà àsálú ní Jìgbòkin. Gbogbo ẹ̀ ló dùn ún wò tó ṣe rin gidi àti bọ́ sínú ọlá èyí tó yàtọ̀. Àwọn èèyàn tó ràn lọ́wọ́ nínú fíìmù ṣíṣe káfi kọ́ra wa lẹ́kọ̀ọ́ nítorí àwọn ọ̀dọ́ àkókò yìí. Bí mo bá parọ́, bàbí wẹ́sẹ̀ ni ẹ pè kó wá wíjọ́. Gbogbo wọn pátá ni wọ́n ń kan sára sólú ọmọ. Ó wá yé mi lóòótọ́ pé Ìdànrè òbímọ rẹ̀ rí, ṣùgbọ́n ti bí Festus Ọ̀bẹ́tẹ̀ iná. Ẹ̀lẹ́ ọmọ Ìdànrè mọ̀dú ọ̀bà ṣe bẹ́yìn lọ́ máa fi là sójú soge. Ẹjẹ́ gbọ́ máa fàdánṣẹ́ bọ́wọ́ léègbì máa ṣòfin. Ọmọ arígbá ńlá buwó, ọmọ aládán funfun réré òkè. Ìdànrè onígbà funfun gbá owó àgbọ̀n gbẹ. Ọmọ eléwu tábìlì kúkú lórí òkè. Ọmọ olókè tó kanlẹ̀ tó dàbí ìṣẹ̀kẹ̀rẹ̀ idẹ. Ọmọ alágbàgbà tó ń sunwó lọ́nà àdàgbà. Ọ̀bẹ́tẹ̀ ọmọ olómi tó ń kán tẹ́rẹ́tẹ́rẹ́ lórí òkúta. Honourable Festus Ọlárẹ̀wájú Akíngbàsọ for House of Representatives, Ìdẹ̀rẹ̀ Ìfẹ́dọ̀rẹ́ Federal Constituency, Àbújá, PDP.